Ni ẹ kí tún wá padà sórí ọ̀rọ̀ mi, àwa kì í sọ̀rọ̀ ká máa ga tán. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọba Abdul Fatai Oyeyinka Àrẹ̀mú Ọ̀jọ́ra, bàbá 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 ọba, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọmọjọra apáṣà, ọmọ òyìnbó dúdú ń ta àgbọ̀nmú, ọmọ òfọmọ fọkọ tòun tẹ̀lẹ̀ díẹ̀, bàbá wọ Ọ̀dọ̀fin Àsábà tí ìjọra tán jẹ́ ẹbí ìyá tèmi. Bàbá wa Sulaiman Jàfó Authority Oníbà Ẹkùn, bàbá Saheed Ọba Ifáwuyì Adémọ́lá Elégùṣì, bàbá wa Òjòmú Láṣẹ tí wọ́n jọba ìlú Ajíran, bàbá wa Ọba Adétúnjì ní Akínlóye Olúmẹ̀gbọ́n, iná tí ń pè ẹlẹ́bọ lówòrò, àwọn ọba tó ń so ilẹ̀ Àwórì ró, ọlọ́tọ̀ oníjànikin tìlú Jànikin, Onígbẹ̀sà, àwọn ọba Ọ̀tà tó ń jẹ́ pé Àwórì ni wọ́n, tán bá ní kò kàn àwọn, etí aṣọ wọn ló wà o. Lukman Aronfale tó jẹ́ bàbá ọba Ọ̀yọ́túnjí, Àwórì ni, gẹ́gẹ́ bí òun Almoruf náà ṣe sọ pé Àwórì ni, àwọn Àwórì ò ṣe lọ ro. N tí mo fẹ́ fàyọ láàrin yẹn ni pé kọ́ má ṣe fún wa níṣe pé bá a ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè. Ó ṣeé ṣe ká rókù, ó dẹ̀ ṣeé ṣe kán rọ̀. Torí ẹ̀ níjọba ṣe dá òfin. Mo sì dúró lórí ọ̀rọ̀ mi pé kí gbogbo àwọn ọba tí mo dárúkọ yẹn àti gbogbo àwọn ọ̀tọ̀kùnlú ilẹ̀ Àwórì, mo fẹ́ gbogbo àwọn tó ń gbọ́ ètò yìí kán pín kó délé kó dóko, kán jọ kán má jẹ́ kí ikú Lukman Ọjọ́ra, bàbá ọba Ọ̀yọ́túnjí Àròǹfálè, kíkú ẹ̀ má lọ lásán. Àwọn tí àwọn ẹgbẹ́ tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe ìwọ́de, mo ti gbọ́ àwọn ìròyìn kan pé àwọn máa ṣe ìwọ́de. Àwọn àgbààgbà tán wá dìde pé àwọn fẹ́ intervene yẹn, káwọn àgbà yẹn náà ṣe pẹ̀lẹ́ o.
Bàbá wa, ibi tẹ̀ kan tí ẹ̀ mẹ́nu dé yẹn, èmi náà ń gbọ́rọ̀ yẹn tí wọ́n ń sọ pé àwọn àgbààgbà kan ti fẹ́ dìde pé wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ yẹn.
Ọ̀yọ́ kan máa yan
Àwọn ẹgbẹ́ yẹn láwọn ò fẹ́ o, pé ilé ẹjọ́ yóò parí ọ̀rọ̀.
Ìṣọ̀kan Yorùbá kọ igun kọ àkàlà kọ mẹ̀ṣí akọ gbogbo àwọn ọmọ olúwo ńlá Ọ̀rọ̀gún Èjìgà tó ní ìlú Èkó tó jẹ́ Àwórì pọ́nbélé, àpènà ìlú Èkó tó jẹ́ àpènà Òṣùgbólé ńlá, àwọn ọmọ ayanpọ̀tàn bíi ẹni yẹdẹ, gbogbo ẹ̀yin olóyè onífìlà kẹrẹmẹ́s tẹ̀jẹ́ Àwórì nílùú Èkó, àwọn olóyè onífìlà funfun ìlú Èkó làwọn olóyè oníkẹrẹmẹ́s, gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Àwórì, ẹ̀yin ọ̀pá ọ̀pá àkẹ́ ọmọ ẹran kéré ìrúpọ̀, ẹ má fi ọ̀rọ̀ Lukman Mọ́rọ́nfálè Àròǹfálè, bàbá ọba Ọ̀yọ́túnjí, ẹ má ṣe ọ̀rọ̀ náà ní àgbọ̀gbọ̀n tínú.
Àròǹfálè.
Gbogbo ẹ̀yin tẹ́ ní agbára nínú ìjọba tẹjọ́ ọmọ Èkó, ẹ pè gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kán bá wa pè bàbá wa kábíyèsí ọba Ọ̀yọ́ tó wà ń bẹ̀ ń sìn, Aláàfin Ọ̀yọ́ tó wà ń bẹ̀ ń sìn, Ọba Akeem Ọ̀wádé kábíyèsí. Bàbá, ẹ má bo ọ̀rọ̀ yìí mọ́lẹ̀, ẹ jẹ́ kí ìjọba kan tún tó ṣẹlẹ̀ láàfin sí bàbá ọba Ọ̀yọ́túnjí, kíjọba wà kanlẹ̀.
The same ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́, ààrẹ aṣáájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olódòdẹ, yeye aṣáájú of Lagos, First Lady màmá wa Chief Mrs Remi Tinubu, ọ̀gá ọlọ́pàá pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀gá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, àti gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn, adájọ́ àgbà pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà kó pe adájọ́ àgbà tìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gá ọlọ́pàá àgbà pátápátá kó pe ọ̀gá àgbà tí ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ọ̀gá wọn pátápátá ní orílẹ̀-èdè kó pe ọ̀gá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán wádìí ọ̀rọ̀ yìí jinlẹ̀, kán má ṣe é ní obìnrin tó wọ gbòòrò tó lọ kú sí gbòòrò tó sọ pé kí ló gbé àṣemọ́ ni. Torí àwọn fọ́nrán tí bàbá yìí ṣe tó ṣe kó tó di pé ọlọ́jọ́ dé ó wà, àti àwọn ọ̀rọ̀ tí ààrẹ Almoruf ti sọ tẹ́lẹ̀, torí mo gbọ́ nínú fọ́nrán tó fi ní pé káwọn èèyàn máa dá èpè jọ nítorí ààrẹ ìṣọ̀kan Yorùbá. Ìyẹn ò dẹ̀ mí àwa, torí àwa àtàwọn èpè olúgbòhùn gbẹ̀tugbẹ̀tu àsán Ṣàngó Olúkòso ọkọ̀ ọya àyàrá aná tóun sọ yìí, àjọṣemúlẹ̀ ló tún fẹ́ ni. Ẹrú Olúfẹ̀dẹ̀ ni wọ́n, wọn ò sí ní tán fẹ́ ṣe fọ́mọ Olúfẹ̀. Ìyẹn ò bà wá lẹ́rù. Mo dúró lórí ọ̀rọ̀ mi pé tán bá máa kọ́kọ́ gbé ẹnìkan lórí ọ̀rọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ gbé ààrẹ Almoruf. Ó nígbà tí bàbá Lukman Aronfale tó dé sí Nàìjíríà, nọ́mbà àbúrò òun tó òun fún, ó pe òun títí òun ò gbé. Kí nìdí tí ò ṣe gbé? Ṣé tí n bá bá yín sọ̀rọ̀ pé mò ń lọ síbi báyìí, ẹ fún mi nọ́mbà lágbájá báyìí, ṣé tí n bá débẹ̀ mi ò lẹ́tọ̀ọ́ àti pè yín ní olótù? Ṣé nígbà tí n bá wá pè yín, ṣé ẹ lẹ́tọ̀ọ́ àti gba aago mi? Ọ̀rọ̀ náà ti lọ́wọ́ kan jà yín nú. Ẹ má jẹ́ ká fi tọ́rọ̀ máa lẹ kọ́bọ̀ lójú fúnra wa.
Ẹ bàbá, èmi rò pé àwọn ẹgbẹ́ yẹn ti ọ̀rọ̀ ti fẹ́ yanjú, wọ́n ní kóòtù làwọn ń lọ ń tà wọn.
Ẹ àwa ti sọ fún wọn pé tó ń bá sọ pé wọ́n fẹ́ ṣèwọ́de, ìṣọ̀kan Yorùbá ní àwọn ẹgbẹ́ tó so mọ́ wa, kàn pè wá.
pé gbogbo
Àwọn tó bá fẹ́ ṣèwọ́de ẹ Nàìjíríà ń bì, kàn tì wá, kàn so wá pọ̀ pẹ̀lú wọn, torí pé màkànmàkàn lóye. A lè sọ pé à ń wá àlàáfíà fúnlẹ̀ Yorùbá kó a tó yẹ pé àwa ara wa la máa máa ṣe ara wa pa, kò bá mu.
Bọ̀ ẹ má bínú bàbá, ẹ má gbàgbé pé ààfin ti sọ̀rọ̀ o, wípé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Wọ́n ti press release, wọ́n release ẹ̀, wọ́n ní kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀.
Olóòtú, ṣẹ́ ẹ̀ gbàgbé ọ̀rọ̀ tí mo sọ náà níjọ́ kínní bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí? Mo ní tí ọwọ́ tó ní agbára ju ààfin lọ tí ò bá dìde, mo ní wọn ò ní rí nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn. Nǹkan bá sọ náà lẹ́gbọ́n gbọ́. Ṣe mọ̀ pé inú ilé tí kìnìún olóòlàjù ń gbé, tájá wá sọ pé òun fẹ́ tọpinpin ẹ̀, ṣe mọ̀ pé wàhálà máa wà fájá?
Ìkọjá yìí ni.
Now tábà wá fẹ́ tọpinpin inú ilé ibi tí kìnìún olóòlàjù ń gbé, ṣe mọ̀ ìkòkò tábà kó kòkò jọ, tá fẹ́ kùn tẹ̀lé wọn lẹ́yìn, tá ní ká mọ̀tẹ́kùn gbáǹdì, kìnìún á sì fà sẹ́yìn díẹ̀ náà, torí mọ̀ pé òun á farapa lójú ìjà. So kí ìjọba wò níwò pé ọwọ́ tó kéré ló fi àjẹ Lukman Aronfale, kọ́wọ́ tó dùn ju ọwọ́ yẹn lọ kó dìde. Níbi tá a gbé dé Nàìjíríà lénìí, gbogbo agbára tíjọ tí ọba bá ní pátápátá, níbi tí wọ́n dá ìwọ̀n ẹ̀ padà sí ní lórí local government chairman. Now tí ó bá wá tó àwọn ọba kan wà tó pé agbára wọn pọ̀ ju agbára local government chairman lọ, láàrẹ̀ ni Aláàfin Ọ̀yọ́ fọ́ọ̀sì, ṣùgbọ́n kò pọ̀ ju agbára ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ state government lọ. Ṣùgbọ́n tí state government bá wá sọ pé àwọn fẹ́ fọwọ́ bò ó lójú o, ẹ kànjọ ìjọba àpapọ̀ tó jẹ́ federal Government, ẹ̀ kànjọ kàn bá wa dá sí.
Ìyẹn federal government.
Gbogbo àwọn tó bá ní link sínú federal government, yálà home and abroad, kó ní kálukú tẹ bọ́tìnì ẹ̀. Kí n tó tún sọ lẹ́ẹ̀kan, kọ́ má jẹ́ kétí wá di sí ọ̀nà tó fẹ́ gbà láti má jẹ́ kí ìyà yẹn kó jẹ bàbá yẹn gbé, torí pé ẹnìkan bá mi sọ láti Amẹ́ríkà, ó ní kò sí Lukman.
Ọ̀nàjọ́ra Arúnfálè, wọ́n ní tó bá gbọ́ pé ìyà fẹ́ jẹ ọmọ Nàìjíríà kan, ó máa náwó, ó máa nọ́ra, ó máa rí pé ìyà ò gbọ́dọ̀ jẹ nìyẹn.
Ìyẹn ni pé kí bàbá yẹn tó já láìsí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ròyìn ipa tó ti kó lórí èèyàn tó pọ̀. Gbogbo àwọn mọ́ pé gbogbo àwọn tó bá gbọ́ ètò yìí, kó pín, kó pín, kó délé, kó dóko, kó dọ́dọ̀ àlùmọ́rù fúnra ẹ̀, kó pín, kó dọ́dọ̀ bàbá kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Wọ́n ti ní pé àwọn tó bá sọ̀rọ̀ lé lórí wọn ń fọlọ́pàá dúnkokò mọ́ wọn. Tó bá fọlọ́pàá dúnkokò mọ́ àwa náà, kò burú. Àwa náà á sọ fún wọn pé lóòótọ́ lóòótọ́ o, lọ́jọ́ tí wọ́n ti bí ọmọ ewúrẹ́ tó sọ pé òun ju ọmọ màálù lọ, tí gbogbo wa bá fojú balẹ̀ dáadáa, àmọ́ pé jọ́ tó bí ọmọ màálù ságbẹ̀, ó ju ọmọ ewúrẹ́ náà, ti ju iye ewúrẹ́ gan lọ. Àwọn ò ní sọ́jú bẹ́ẹ̀ lọ, torí pé àwọn bàbá tiwa náà nítàn. Tán bá ń ka ìtàn Odùduwà, tán bá ìka àwọn bàbá wa mọ, kò tí pè. Ṣùgbọ́n tàbá wa sọ pé ẹ ọ́n dún kòkò mọ́ àwọn èèyàn, tàbá wa dákẹ́ ọ, Lukman mọ́ Arónfálè ti lọ lẹ́ni, ṣé wọ́n fẹ́ jogún ilé ẹ̀ ni? Àwọn ọba kan ti lògbà lánàá, orúkọ tó filẹ̀ là ń sọ̀rọ̀ ń pẹ́ ntí Lukman mọ́rọ́. Mi ò mọ gbogbo àwọn tó bá mi sọ̀rọ̀ láti ìlú òyìnbó yẹn, gbogbo wọn nǹkan kan náà sọ pé ah, Lukman Arónfálè, pé kò sí, ah, kò sí tó bá gbọ́ pé ọmọ kọ ọmọ Nàìjíríà kan pé ó máa rún pọ́, ó máa rún ẹsẹ̀ síbẹ̀ ni. Mo wá fẹ́ fi àsìkò yìí sọ fún ọba Akilẹ̀ Abímbọ́lá nílùú Amẹ́ríkà pé kọ́ má gbàgbé pé Ọ̀yọ́túnjí làwọn ti lọ gbadé o. Kọ́ má gbàgbé o, ìyẹn Akilẹ̀ of Texas, kọ́ jọ àti àwọn ọba tó jẹ lọ́ndà jurisdiction Ọ̀yọ́túnjí, ipá àtagbára tó bá lè sà, kán rí i pé àwọn sà láti gba ìdájọ́ òtítọ́ fún Lukman Arúnfálè.
Ìyẹn bàbá ọba Ọ̀yọ́túnjí.
Ìyẹn bàbá ọba Ọ̀yọ́túnjí. Now, kán dẹ̀ wá bá wa bè lọ́wọ́ ààrẹ Almoruf dáadáa, torí fídíò tó ṣe yẹn pé òun lòun yẹ kó òun jẹ bàbá ọba Ọ̀yọ́túnjí. Ẹ ṣèbí ntí Yorùbá máa ń sọ ni pé olóyè kan tí ò bá kú, ìmí ò ní jẹ. Ṣèbí Lukman Arúnfálè ti kú sí ẹ, kó máa lọ jẹ bàbá ọba Ọ̀yọ́túnjí, torí ara àwọn èèyàn wa kò tọrọ. Mo mọ̀ pé èyí tí mò ń sọ ìtàn bá pin tó bá dọ́dọ̀ ẹ̀, àwọn tó ń sọ pé wọ́n máa pè mí jọ sí tó ń withdraw statement wọn. Mo sọ lórí program wọn, mo ní voice note tí mo send ẹni yẹn kò lè gbọ́ látijọ́ yẹn, torí mo mọ̀ pé ọ̀rọ̀ kan wà tí kún bá gbọ́ lẹ́ẹ̀mejì, kò ní gbọ́ mí mọ́. Eléyìí tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ojúsàájú. Gbogbo ara ní ààrẹ ìṣọ̀kan. Èyí tí mò ń sọ èmi ò dá sọ o, mi ò dá sọ o. Gbogbo fídíò tán ṣe fún mi pátápátá ni àwọn tó jẹ́ àgbà ìṣọ̀kan Yorùbá, both France and other part of the world, Asia, Arabia, náà sọ fún mi pé àwọn ń follow ẹ̀. Wọ́n tẹ̀ sọ fún wa pé kò séwu kankan. Àwọn tó wà láfíríkà, wọ́n sọ pé kí ló ṣubú tẹ àwọn ni. A kàn ń retí omi ìjà tán gbé kaná kan rú sókè. Mo mọ̀ pé kò ń ṣe gbogbo àwọn tó bá bù inú ẹ̀ náà máa fi wẹ̀. Ẹyọ kan yẹn dá Ọlọ́run, ọ̀rẹ́ kan yẹn ó dá Ọlọ́run lójú. So kí àwọn ẹgbẹ́ yẹn, káwọn àgbààgbà tán fẹ́ dá sí i, kọ́kọ́ bá wa pé bàbá, kọ́ bá wa pé kábíyèsí ọba Akeem Ọ̀wádé Aláàfin, ikú bàbá yèyé kábíyèsí, kọ́ bá wa pé kábíyèsí. Ṣé lóòótọ́ ni Lukman Arónfálè, bàbá ọba Ọ̀yọ́túnjí, ṣó wá síbi coronation àbí kò wá? Ṣó wá sínú ààfin àbí kò wá? Ṣó rí ìyàwó àbí wọn ò rí? Ṣó rí dẹ́fẹ̀ àbọ̀ ò rí? Kí ló ṣẹlẹ̀ níjọ́ náà? Nítorí kán rántí pé nígbà tó àwọn wà ń pè bí wọ́n ṣe wí o, tó bá jẹ́ pé lóòótọ́ náà wọ̀ pè bí, kán rántí àwọn ìbúra kankan, kán rántí, kán rántí dáadáa. Ibi tí máa parí ọ̀rọ̀ yìí sí, olótùú, ni wípé ààrẹ Almaroof, gbogbo odò ní kọ̀ǹkọ̀ ló lè fò, tó bá fò ìṣàn omi tó lágbára, omi á gbé lọ. Ṣùgbọ́n àìtó lóòótọ́ sí ni pé àkèré dijú, Kọ̀ǹkọ̀ díjú, ìyẹn ti kọjá ọ̀rọ̀ irú wa yìí. Ibi tá mo sọ fún àwọn kan tó bá mi sọ̀rọ̀ pé a máa fún, a máa ṣòwò, a máa ṣe, ti sọ fún wọn, kì í ṣe pé ìṣọ̀kan Yorùbá ò ní gbà ràn lọ́wọ́ o, ṣùgbọ́n kì í ṣe lórí àwọn ọ̀rọ̀ kan. Ṣùgbọ́n kí ààrẹ Almoruf kó ṣọ́ ara ẹ̀ dáadáa dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ ètò yìí, nítorí Ọlọ́run Olódùmarè, ẹ pín kó délé kó dóko, kó yọ ọwọ́ lẹ́yìn bàbá wa Babátúndé Ògúnwùsì Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀ Àkàndé Ọ̀ọ̀nìrìṣà. Kò sí ìtàn tó yí padà, olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, ẹnìkan ṣoṣo tí ń ṣe ọlọ́kọ̀ Adéarè àtàwọn dìndìnrìn tó sọ pé ẹ ọba kì í ṣe òòṣà náà ní kọ́ bá wa máa bọ ni. Kí náà fi yan ọba sípò? Kí náà ń kọ sínú sátífíkẹ́ẹ̀tì wọn? Kán lọ wo ìtàn dáadáa. Ìlú òyìnbó tẹ́lòmíì ìjókòó tó kàn sọ̀sọ̀kúsọ yẹn, kán lọ gbé ẹnu wọn dákẹ́. Àwọn tó dẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún, torí earlier is the best. Tí ààrẹ Almoruf bá gbọ́ ìkìlọ̀, wọn kì í sọ fún yàn. Tọmọdé àwọn sọ tó bá sọ fún ọmọdé, má dẹ́tẹ̀, má dẹ́tẹ̀, tó sọ pé rárá, ẹ jẹ́ ń dẹ́tẹ̀, tó bá ti lè nìkan gbé gbó olótú ntòun ra wọlé. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí, wọn ò nítàn. Kó lọ wo history gbogbo àwọn tó bẹ̀rẹ̀ ní Oòduà Nation, ní Yorùbá Nation ńgbà yẹn, tó jẹ́ pé àwọn ọba aláyé náà ń parọ́ mọ́ òun náà pẹ̀lú wọn gbà yẹn náà. Aláké wọn ló gbowó kan, kíní kan gbowó kan, owó náà títí dè ní kò sí proof ẹyọ kan. Wọn lọ́ọ̀ ní lọ gbowó kan gbà tó bàbá yẹn lọ sọ́dọ̀ Buhari tán lọ sọ̀rọ̀. Ṣèbí bàbá wa Lámídì Aláàfin Ọ̀yọ́, ọba wa àná lọ́yọ̀ọ́, ṣèbí bàbá kọ lẹ́tà sí Buhari ńgbà náà? Kò ṣe sọ pé lẹ́tà tí bàbá kọ sí Buhari, wọ́n gbowó wá fún bàbá ni. Ẹ jẹ́ ká lọ tọwọ́ ọmọ wa bọ́ṣọ. Ẹ̀yin àgbààgbà tẹ́ bá mi sọ̀rọ̀ láti diaspora, mo gbọ́n tẹ wí o. Ẹ dẹ̀ rí pé mi ò sọ̀rọ̀ kọjá bí tẹ ní kí n sọ̀rọ̀ dé, ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá gbọ́ ètò yìí pátápátá, kó pín kó délé kó dóko. Kí n tún tún sọ lẹ́ẹ̀kan sí, bàbá wa Bánjí Akíntóyè, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babadami, Prophet Ológun Lolúwa, Yèyé Dára, bàbá Èkìtì, gbogbo ẹ̀yin àgbààgbà tí mo lè dárúkọ yẹn. Lóòótọ́ àwa ò bá ń ṣe Yorùbá Nation láti ilẹ̀, ṣùgbọ́n mi ò fijọ́ kan lòdì sí rí. Ẹ pé ààrẹ Almoruf pé oko tó fẹ́ tọrùn bọ̀ yẹn, oko èsìsì ni o, kó worú aṣọ tó fẹ́ wọ̀ wọ́bẹ̀ o. Àbọ̀ ọ̀rọ̀ mi ni olótù.
Ẹ ṣeun bàbá wa jàre, ẹ kú ohùn ní àtàárọ̀. Ẹ lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá tí a ṣáà ń làkàkà gbìyànjú lé lórí pé kò ní bàjẹ́ yìí, láṣẹ Èdùmàrè, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ bàbá wa tí ẹ ti ń gbọ́ ohùn wọn látòní, àwọn náà ni ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, ìyẹn ọmọọba Abdullateef Adékúnlé Adégoróyè Òyí. Ẹ o, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn, ó dà pé ibi tí àárí mọ́ rèé. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá bàbá wa ní gbólóhùn, bóyá ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ni, àbí ẹ fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ìṣọ̀kan, ẹ bàbá wa, ẹ bá ń pe nọ́mbà tí wọ́n lè fi bá yín sọ̀rọ̀, tí wọ́n fi dọ́dọ̀ yín gan. Ẹ bá ń pè fún gbogbo àwọn èèyàn wa.
Nọ́mbà tí wọ́n lè fi bá mi sọ̀rọ̀ òun ni 08146660288, 08146660288. Ìkìlọ̀ kan wá leléyìí o, mi ò ní gba ìpè tẹnikẹ́ni máa máa sọ̀rọ̀ àlùfàǹṣà látòrí aago sí mi àbí sí ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, a nígbà o. Olótùú, mo tún wá fi ilẹ̀ Yorùbá bẹ̀yìn. Bí a ti pọ̀ ọ̀rọ̀ yìí síta, tó lóyìnbó máa ń sọ pé rọ̀ bó ṣe wà yìí náà ní kẹ́ bá wa gbé síta fún wọn. Ẹ má yọ kúrò, ẹ má sì fi kún. Ẹ jẹ́ kó jáde bẹ́ẹ̀ kí wọ́n lè mọ̀ ń ta fi ránṣẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ kú rìn.
Alright, ẹ ṣeun gan. Ẹ tó bá tún dìgbà mí, gbogbo ẹ̀yin èèyàn wa, Àtúnjọ mọ́ pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.